Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyàwó Igbo, ẹni ọlá Àjàó, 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 ìyàwó Igbo. Ladies and ladies and gentlemen, ladies and ladies and gentlemen, ṣé wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ṣé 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 wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ọlọ́run gbé mi lọ́bẹ̀ sí, omi ní tí, kálọ́lọ́ta, push me, káwọn ní yàtọ̀, ṣé wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Odogwu, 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 ẹ káwọ́ sókè fún Zubi. Odogwu, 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 ẹ káwọ́ sókè fún Zubi. Go Zubi, go Zubi, go. Zubi, go Zubi, go. Zubi, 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 Michael. Zubi, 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 Michael. Zubi, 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 Michael. Papaya, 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 oya tó sókè, sọ pé ìfọlọ́wọ́, àwọn ọjà, àti láti fi àgbàwọ́, one on one, wọ́n máa ṣàkóso wọn, ọjọ́ tí lè kú kí ọmọ sọ̀rọ̀, láti fi àgbàwọ́, láti fi àgbàwọ́, papaya, láti fi àgbàwọ́, láti fi àgbàwọ́, wọ́n lè ṣàkóso wọn sórí láti fi àgbàwọ́, láti fi àgbàwọ́. Láti fi àgbàwọ́, ṣèlú ṣe láti fi àgbàwọ́, wọ́n lè ṣàkóso wọn. Ọjọ́ sábà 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 kọ̀kọ̀yà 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 kọ̀kọ̀yà. Sábà zúbù zúbù sábà zúbù zúbù sábà. Ọjọ́ zúbù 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 má jẹ́ àlọ́ zúbù zúbù ó ti lọ́wọ́ tó kúrò tó kúrò. Ṣọ́nblé ṣọ́nblé, papaya ṣọ́nblé, ṣọ́nblé ṣọ́nblé, jẹ́ kó máa gbọ́, papaya ṣọ́nblé, ọlọ́wọ́n blé, oúnjẹ ṣèdè láti Dubai, papaya papaya, papaya papaya, papaya papaya, one two, papaya sọ pé. Raise up, raise up, raise up, raise up, raise up. Okay, hold on. Hold on there, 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 hold on there. Okay, so papaya, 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 papaya. Oya sọ pé ìsáláwọ̀, àwọ̀dà, papaya, fífi àgbáwọ̀, papaya, sọlá fífi àgbáwọ̀, sọlá fífi àgbáwọ̀, sọlá sọ́bọ̀ wọlé, ó títí wọlé dé, sọlá sọ́bọ̀ wọlé, wọ́n títí wọlé dé, sọlá sọlá sọ́bọ̀ wọlé, sọlá sọ́bọ̀ wọlé, ó títí wọlé dé, sọ́bọ̀ wọlé, ó títí dé, ìyá alájẹ dà, sọlá sọ́bọ̀ wọlé, ìyá alájẹ wọn, sọlá sọ́bọ̀ wọlé, sọlá náwó yẹn tán, sọlá náwó yẹn tán, sọlá sọ́bọ̀ wọlé, ìyá alájẹ wọn, ìyá alájẹ ti dé, ìyá alájẹ ti dé, sọlá sọ́bọ̀ wọlé, wọ́n kò fẹ́ pàpáyà ṣé wọ́n tẹ̀, ṣé wọ́n tẹ̀, ṣé wọ́n tẹ̀, ṣé wọ́n tẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.